Àkọ́kọ́ mbẹ̀ ni wípé a lè ṣẹ́gun kèfèrí, a sì lè ṣẹ́gun oníṣẹ̀ṣe, a dààmú ara wa ni, a sì fìtínà ara wa, a sì níyé máa kó ìdọ̀tí bá ọ̀gá wa Muhammad lópin ìgbà tí a bá ní a fẹ́ fọ ìdọ̀tí nù fún, a tún kó ìdọ̀tí bá sí.
Sallallahu alayhi wa sallam.
Torí wípé àwa mùsùlùmí tá ń bẹ Nàìjíríà lónìí, a qualify fún ẹni tí ó lè bá oníṣẹ̀ṣe ṣe fàǹfà débi tí a wí ni wọn. Kò sí ọgbọ́n tá a fi wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ẹnu, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, a lè wí ni wọn. Bá a bá wọn ṣe fàǹfà ìjà, ajá síbi tí ò da fún mùsùlùmí, a sì da ìlú rú wa ní mùsùlùmí ní dàlúrú. Bàbá bá wọn ṣe fàǹfà ẹnu, a ní qualification ní mùsùlùmí Nàìjíríà àtàwọn àfa wa, a ní qualification tá a lè fi wí ní oníṣẹ̀ṣe lọ́wọ́ láwa tá a jẹ́ àfa mùsùlùmí. Àmọ́ ṣàánú ara wọn. Ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ẹ fẹ́ bá ìṣẹ̀ṣe jẹ́, ẹ̀ wí ní ìṣẹ̀ṣe ìjẹ́mú ìjẹ́ àwọn àfa mùsùlùmí sáà máa jà lórí mídíà. Oníṣẹ̀ṣe mélòó lẹ rí lẹ́yìn àfa mùsùlùmí? Odò ń ṣẹ̀ṣe mélòó tí wọ́n ń búra wọn lérí mídíà? Àwọn fọwọ́sowọ́pọ̀ lérí mídíà, wọ́n sì sowọ́pọ̀ ńlẹ̀ẹ́lẹ̀.
Masha Allah.
Àwa ò sowọ́pọ̀ mọ́sálásí, a sì sowọ́pọ̀ lórí mídíà. Mùsùlùmí da mídíà rú. Àwọn oníṣẹ̀ṣe ti rí wípé àgbọ́ra wa yé ni wọ́n dìde tiwa. Bàbá wí ni wọn, àfi ká kọ́ padà yanjú tí ń bẹ láàrin tiwa kọ́ yanjú. Bàbá rí tà ní wa yanjú, ẹ lè rúnṣẹ̀ṣe kan kọ́ńkà ọ̀kan nù kọ́sìm.
Anakumullah.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pe àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe a máa dásà kan láwọn, wọn ní wíwo lẹ́nu awówo. Bẹ́ẹ̀ ni, torí wípé tí wọ́n bá ń wípé a fẹ́ jálu àwọn mùsùlùmí lọ́la, á jálu mọ́sálásí báyìí, a fẹ́ bá wọn jà, á jálu wọn. Tí wọ́n bá sọ níbi ilédìí wọn tí wọ́n wà, wọ́n á sì wípé ẹni ọba jí olù, wíwo lẹ́nu awówo, ọ̀dà àjọsọ o. Wọn lẹ́ni ọba lu ó ti bá wọn, tọ́ bá bẹ́yìn bẹ́ẹ̀ bọ́jẹ́ ilé ó mu o. Kọ̀ wá sẹ́nìkan tí ó sọ tí wọ́n èjà lu mùsùlùmí. Bẹ́ẹ̀ yìí bá sọ ọdún ẹ̀ mọ́sálásí, ó ti bá ń gbà tí ó bá ikú ń bẹ inú mùsùlùmí náà lẹ́tìrì tí ó lè sọ fún wa pé ẹ kú ń bẹ wọn wá láwọn àti sọ mọ́sálásí níṣẹ́ o, aago 4 rọ̀lẹ́ ni o. Torí wípé inú mùsùlùmí lẹ́tìrí mùnáfìkì, ẹ̀ lè rí mùnáfìkì ó ń ṣẹ̀ṣẹ̀.
Bàbá.
Ẹ̀ mùnáfìkì ọ̀dọ̀ àwa mùsùlùmí lọ́wọ́, ẹ̀ lè rí mùnáfìkì ó ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mélòó nínú yín ni ọ̀dọ́dọ̀ wọn gba ti ń bẹ lọ́wọ́ wọn? Mélòó nínú yín ni ọ̀jẹ̀ lérewé kó mu lérewé kó da sọ kínní kan búra? Ó ti yé báwọn, wọn fi ní kálukú ọmọ búra ẹni tí ó bá dé ọ̀dọ̀ àwọn láti jẹ ókè. Ńgbà tó jẹ lọ́dọ̀ wọn, tó mu lọ́dọ̀ wọn, tó wá lọ fẹ́ da igbá wọn nù, ibo wọn ti ṣerú èyí hùn.
Akramakumullah.
Ó ti yé báwọn, a ní ìṣọ̀kan. Àwọn oníṣẹ̀ṣẹ̀, àwọn aláwọ̀ ọ̀hún, wọ́n tún máa dásà kan, wọ́n ní awo onígbàwò ń gbọ̀nwọ́.
Ń gbọ̀wọ́.
A máa wò nù tífì tí a bá ń wo fíìmù Yorùbá, wọn ní báwọ̀ ọba gbá wọn gbọ́wọ́, wọn ní awo atẹ awo aya. Èyí wọn ni wípé àwọn oníṣẹ̀ṣe ń gbéra wọn gbọ̀nwọ́. Òun nínú èyí tó ṣẹlẹ̀ ńjọ́ tí wọ́n mú ta lọ́lọ́hún, ńjọ́ wọn mú gbogbo ohun tó lò nínú sẹ́ẹ̀lì ńbẹ̀, kò sí oníṣẹ̀ṣe kan tí wọ́n padà lẹ́yìn rẹ̀. Gbogbo wọn dó ti gbọ̀n yìí báyìí ni wọ́n wá dó ti ọ̀hún tán, ń jáde, wọn á fún mọ́tò, wọ́n yìí compensate rẹ̀. Ìwọ́n tó jẹ́ mùsùlùmí, ìwọ lídìí ogun kan fún Islam, kí ogun ọ wá yí ọ lọ́wọ́, kó gbé ọ sírú pòsíṣàn títa lọ́lọ́run wà, kó wá retí àfa àti ọ jáde wípé òun mọ̀ rí, àbí kó retí mùsùlùmí tí ó wípé àwọn jọ àjọ pálí rẹ̀ ni wọ́n da ọ̀dà ìyàwó jẹ́ ọ gbé, òun ní rí ẹnìkan ṣàánú rẹ̀. Ó pe ànábì, ànábì ti kú, àwọn àlùmọ̀ rẹ̀ ló yẹ kó dìde ńjọ́ tó bá pa ànábì, ó wá ní ẹnìkan kó dìde. Ó wá padà yá àwọn ń ṣẹ̀ṣẹ̀ òun náà ní ọ̀padà wá ní ẹ ṣàánú ẹ̀, wọ́n wá gbà ọ́ lẹ̀. Wọ́n bá gbọ́ ọ lẹ̀ tán, wọ́n tún wá fún ọ mọ́tò tí àwọn mùsùlùmí ò fún ọ. Wọ́n bá ní sọ ó sì ṣẹ̀ṣẹ̀ alóhùn ó ṣe, wọ́n sì gbà bẹ́ẹ̀. A ní qualification àwọn nǹkan yìí, kẹnu wa mùsùlùmí ó bò, ká sì ṣọ̀kan, kí mùnáfìkì ọmọ wà nù wa, ká sì nífẹ̀ẹ́ ara wa, ká má hate ara wa, ká sì má bára wa jà, ká sowọ́pọ̀ báyìí, ká ní ulfa al-indimaj, al-indimaj tam, ká ní tá a bá ní láàrin ara wa la lè fi kọ́ńkà oníṣẹ̀ṣe. Àmọ́ tẹ̀ níyùn ẹ wá lẹ́ kọ́ńkà wọn, kò sí ní tá a lè fi wí ni wọn. Tá a bá ti wá rí pa àlè wí ni wọn.